Ah, ọmọ Yorùbá, kò gbọ́dọ̀ ṣẹlẹ̀, kò gbọ́dọ̀ ṣe kí ni, kò gbọ́dọ̀ ṣẹlẹ̀, kò gbọ́dọ̀ ṣẹlẹ̀. Bàbá, ẹ má gbàbọ̀dé fún wa o, kò gbọ́dọ̀ ṣẹlẹ̀. Mo mú fídíò kan wá tí mo fẹ́ play fẹ́yìn èèyàn wa. Màá farabalẹ̀ play fídíò yìí fún yín kí gbogbo wa jọ wò ó. A kì í ṣe wèrè o, àwa ọmọ Yorùbá, a kì í ṣe wèrè, and we are entitled to our opinion. Tá a bá sọ pé a ò fẹ́ nǹkan yìí, a ò fẹ́ nìyẹn. Tá a bá lè sọ pé a ò ṣe, a ò ṣe ni. Ohun tá a bá fẹ́ tó máa pé wa, òun la máa ṣe. Ohun tó bá máa pèlè Yorùbá, òun làwa máa ṣe, tá a máa fọwọ́ sí. Ohun tí ó bá ti ní pè ilẹ̀ Yorùbá, èmi gẹ́gẹ́ bí ẹnìkan, ṣọ̀gbọ́n apàbàtà apàjọwọ́jọwọ́ etí ẹ̀ àní lọ́wọ́ sí nǹkan burúkú yìí. Ó ní fídíò kan tí mo mú wá fún gbogbo ẹ̀yin ìyá àti bàbá mi nílé lóko ìyẹn odi lórí nǹkan tí ẹnìkan sọ pé bàbá Bọ́lá Ahmed Tinubu ṣe. Mo fẹ́ jẹ́ kí gbogbo ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá, gbogbo ẹ̀yin àgbààgbà wa nílẹ̀ Yorùbá, mo fẹ́ jẹ́ kẹ́ tẹ́tí sí fídíò tí mo fẹ́ play, torí wípé tó bá jẹ́ bẹ́ẹ̀ ní í ṣe sọ ló ṣe rí lóòótọ́, ọmọ Yorùbá a ti finá sówó wùlé sùn. Bàbá Bọ́lá Ahmed Tinubu, ohun tí wọ́n ní ẹ ṣe yìí, tó bá jẹ́ lóòótọ́ ni, inú àwa ọmọ Yorùbá ò ní dùn sí yín o, torí kẹ́yìn tó débẹ̀, nígbà tí wọ́n kọ́kọ́ lọ gbé tí tẹgbẹ́ Buhari wá fún wa, Buhari bó ṣe jọ́mọ Fúlàní tó apariwo kò dán wò. Kó máa jẹ́ pé ẹ̀yin tẹ jẹ́ bàbá wa, tẹ jẹ́ Yorùbá, lẹ máa wá ṣerú nǹkan báyìí fún wa. Mi ì tí gbà pé bó ṣe rí nìyẹn o, ṣùgbọ́n mo máa pín ẹ̀, gbogbo wa jọ máa fetí wa gbọ́, gbogbo wa jọ máa gbọ́ jàǹbá ńlá yìí. Tó bá rí bẹ́ẹ̀, ẹ máa bá mo fi Ọlọ́run bẹ gbogbo ẹ̀yin tẹ̀ ń wò wá káàkiri àgbáláyé, ẹ̀yin tí a jọ ń pariwo òmìnira Yorùbá Nation, lágbára Ọlọ́run, ẹ à ní ṣiṣẹ́ ṣe, à ní ṣiṣẹ́ àṣedànù. Bógó dẹ̀ ti ń jẹ́ tọlọ́run, ẹ ẹfọ̀ tiwa kọlọ́run bá wa dé ládé. Nígbà tí ẹni yìí, nígbà tí ẹnìkan ju fídíò yìí sí mi, mo sọ fún yín, mo ní mo wà nínú àwọn group intel kan tó pé tí nǹkan bá ṣẹlẹ̀, wọ́n á sáré gbé jáde gẹ́gẹ́ bí media. Ọ̀pọ̀lọpọ̀ àwa tí a jẹ́ media táwa active ni wọ́n add sínú group yẹn. Kò ń ṣe àwa tá à ń ṣe Yorùbá Nation nìkan la wà ń bẹ̀. A lot of people wà ń bẹ̀. Group yẹn jẹ́ group tó yẹ pé wọ́n máa ń ju fídíò káàkiri ní tó bá ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́lọ́wọ́. Now, nígbà tí mo wá wo fídíò yìí, mo rí pé ohun tẹ́ni yìí sọ, ó má fẹ́ jọra wọn. Àbójú tèmi àkàbẹ́tì mi nìkan ló ń gbọ́ bẹ́ẹ̀. Mo fi Ọlọ́run bẹ̀ yín, ìyá àti bàbá wa, ẹ bá mi share fídíò yìí. Ẹ share fún bàbá wa Bọ́lá Ahmed Tinubu, ẹ share fún bàbá wa Ọ̀ọ̀nìrìṣà, ọba Ọ̀jájá, ọba Ògúnwùsì, ọba Ẹnìtàn, Ọ̀ọ̀nìrìṣà, àrólé Odùduwà, ọ̀rìnkílẹ̀ mìtì tí gbogbo ilẹ̀ Yorùbá. Kábíyèsí o. Mo fàsìkò yí pé bàbá wa Aláké, bàbá wa Àwùjalẹ̀, bàbá wa, àwọn lọ́balọ́ba kọ̀ọ̀kan tí ó jẹ́ wípé ọ dúró tì ìran Yorùbá tó ń bámbám. Màá dárúkọ àwọn ọba kan nísìnyí, ní àwọn ọba tí àwọn ọmọ Yorùbá tá máa kọ́kọ́ dúpẹ́ lọ́wọ́ wọn kí n tó wá play fídíò yìí fún yín. Fídíò tí mo fẹ́ play, mo fi Ọlọ́run búra fún yín, àfi ẹni kí n tiẹ̀ má sọ̀rọ̀, ẹ ṣáà bá mi pín fídíò yìí. Àṣírí ti tú o, àṣírí ti tú. Àdẹ̀ nígbà àwa tá à ń pariwo, a lè máa pariwo lásán sí kan tí ò nítumọ̀. Ohun tí mo dẹ̀ ń pariwo léyìí, ohun tí mo fẹ́ jẹ́ kí gbogbo wa kájọ kọ sí comment section ni. Ẹ jẹ́ kájọ jẹ́ kí international communities mọ̀ pé gbogbo nǹkan tó bá ti jọmọ́ bẹ́ẹ̀ yẹn, a ò fẹ́. Àwa la nílẹ̀ Yorùbá. Yes, ìyàn yín na ilẹ̀ Yorùbá, àwa lè la nílẹ̀ Yorùbá. Àwa ọmọ Yorùbá ò dẹ̀ ní dákẹ́ kí nǹkan burúkú tó tó yìí tó fẹ́ ṣẹlẹ̀. Ohun tá a máa ń sọ fún ẹ̀yin èèyàn wa nìyẹn wípé it's not by president, pé kí Yorùbá jẹ́ president, ìyẹn kọ́ ni solution. Gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀, èmi ọmọ yín Williams Olúwatósìn ọmọ Ògúnbíyì, aka Mass Bearer for the bad leaders, aka Alógún Maseka, aka Mass Gloria for the good leaders. Oòduà gbé wá, Á gbé gbogbo ọmọ kọlẹ̀ Yorùbá, kò ní gbé àwọn ọ̀dàlẹ̀. Eléyìí tí mo gbọ́ pé bàbá wa Bọ́lá Ahmed Tinubu ṣe, ó jẹ́ nǹkan tó bà mí lọ́kàn jẹ́. Ó jẹ́ ohun tó bà mí lọ́kàn jẹ́ gidigidi gan ni, torí pé ohun tí Fúlàní gbé wá fún wa tí a ò gbà, ẹ wá lọ decorate orúkọ mi, ẹ kẹfì gbé jáde. A sọ fún yín, ẹni tó bá jẹ́ president ẹ kò túmọ̀ pé bí àwọn ló máa pàṣẹ ní Nàìjíríà. Ní Nàìjíríà tá a wà yìí, ọ̀tọ̀ ní president tá à ń rí, ọ̀tọ̀ làwọn tí wọ́n ń pàṣẹ, ọ̀tọ̀ ni àwọn tó ń pàṣẹ. Mo dẹ̀ sọ fún yín, mo ní bàbá Bọ́lá Ahmed Tinubu tẹ̀ wò yẹn, Ọlọ́run fún wọn lọ́gbọ́n, ìmọ̀ àti òye, ṣùgbọ́n kó wá lò ó sí positive side fún ọmọ Yorùbá ní kókó. Mo wo fídíò yẹn, mo mírí mírí mírí, mo rí omi dẹ̀ lé sí mi lójú. Mo wò pé Yorùbá, ọgbọ́n kan tí a kó àwọn Fúlàní jọ́ kìíní àná, ọgbọ́n yẹn sì affect wa báyìí. Wọ́n tún ti gbé mi jáde báyìí o. Ọmọ Yorùbá, ẹ bá wa ránṣẹ́ tí bàbá wa Bọ́lá Ahmed Tinubu kó wá wo fídíò yìí. Mo máa play fídíò tí mo fẹ́ play yẹn sìn yìí. Tẹ bá rántí dáadáa, ọmọ Yorùbá, níjọ́ kìíní àná tí Nàìjíríà ń bá àwọn Biafra jà, ṣe mọ̀ pé bàbá wa Awólọ́wọ̀ ni wọ́n kọ́ president gbà yẹn ọkọ̀ lọ́gbọ́n pé ẹ̀ ń bá àwọn èèyàn jà, ẹ̀dẹ̀ ń jẹ́ kó jẹ́ máa lọ sọ́dọ̀ wọn, ẹ̀ ń bá àwọn èèyàn jà, kẹ̀dẹ̀ tún fún wọn ní agbára. Ọgbọ́n tí bàbá wa Awólọ́wọ̀ tí wọ́n kọ́ àwọn Fúlàní níjọ́ kìíní àná, ṣe mọ̀ pọ́n ti lo ọgbọ́n yẹn against àwa náà bí ẹ̀mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀, kò kọ̀ work ni, torí àwa ìran Yorùbá, a jẹ́ ìran tọ́lọ́run nífẹ̀ẹ́ sí, a jẹ́ ìran tọ́lọ́run dá pé, a jẹ́ ìran tí Ọlọ́run tí mo fẹ́ lè sọ pé Ọlọ́run nífẹ̀ẹ́ jù lọ, ó nífẹ̀ẹ́ jù lọ. Kò sógun tó bá dìde báyìí, àwa ọmọ Yorùbá máa ń borí ẹ̀ ní. A dẹ̀ ti borí ogun eléyìí. A tún wá gbọ́ pé òun tún ni bàbá wa Bọ́lá Ahmed Tinubu ni wọ́n lọ mú wá in another guise, in another name. Ẹ jọ, mo fẹ́ play fídíò yẹn nísìnyí. Ẹ bá mi kọ opinion yín lórí fídíò tí mo fẹ́ play yìí. Ẹ jẹ́ kí sáré load ẹ̀ sí, kí sáré connect Bluetooth mi, kó yẹ kí n display ẹ̀ ní fún yín kẹ́ máa wò live and direct, but màá dìímú kẹrin níwọ̀nba díẹ̀. Tó bá wá yá, tọ́wọ́ bá ti ń ro mí, màá máa play audio nìkan, kẹ́ máa gbọ́ audio. Inú ọ̀sẹ̀ yìí, pẹ̀lú ògo Ọlọ́run, laptop mi máa ready. Mo dẹ̀ fi àsìkò yìí dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin ìyá àti bàbá wa tẹ́ reach out to me. Nísìnyí báyìí, a ti fẹ́ get ti laptop London use kan tó máa jẹ́ gaming laptop, tó máa ní graphics card Core i7 ni. So a ti ń ṣètò ẹ̀, kò lè dúró síbẹ̀ o. A tún sì nídìí mọ́ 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 mọ́, torí owó tí a nídìí ó pọ̀ gidi gan fún standard studio tá a fẹ́ launch now. Ó yẹ wá gbọ́ nǹkan tí Tinubu ń ṣe. Bàbá, kò jẹ́ kẹ́ máa ṣe nǹkan báyìí fáwa ọmọ Yorùbá, kò jẹ́ kẹ́ máa ṣe báyìí fún wa. Àwa lọmọ yín. Àwọn tí kàwọn Fúlàní tí ẹ̀ tí tẹ̀ ń kàkùn èèyàn yìí, àwọn nífẹ̀ẹ́ yín. Ṣèbẹ́yìn náà rí ọwọ́ tí wọ́n yọ sí yín, ẹ̀rọ ọwọ́ tí wọ́n yọ sí yín náà. Ọ̀rọ̀ tí màá yìí sọ yìí, kò ń ṣe pé mi ni mo sọ. Disclaimer ni mò ń ṣe yìí. Máa yìí ló sọ, mo dẹ̀ máa play ẹ̀, dẹ̀ máa gbọ́. Ẹ bá mi fi sí comment section, ṣé ọ̀rọ̀ tí máa yìí sọ, ṣé bẹ́ẹ̀ ló ṣe rí? Ṣé bẹ́ẹ̀ kọ́ ó ṣe rí? Ń tẹ́ yìí náà bá wá rí sọ̀rọ̀ yẹn, kẹ́ sọ. Now let's go there, let's go there. Mo ti connect Bluetooth yẹn.
The Bluetooth device is ready to pair. The Bluetooth device is connected successfully.
Mo ti connect. Very good. Ọlọ́run wa jẹ́ kó loud. Tí ó bá dẹ̀ loud náà, ẹ̀ sì máa gbọ́ dìgbà tá máa fi bẹ̀rẹ̀ sí ní lo standard laptop. Now look at this.
Today, 10 July 2024, I read a Punch headline: "Tinubu create Ministry of Livestock Development to stop farmers herders clash."
Kẹ́ni etí láti jẹ́. Ẹ máa gbọ́ o.
Can this be true? Nigerians, This is the same Ruga settlement which we fought against during Buhari. The same Ruga settlement being given legitimacy by Tinubu and his administration. Someone should quickly tell the president to cancel this ministry immediately. There were Fulani herders in this country in the 50s.
Ẹ máa gbọ́ òkè, sáré ṣàlàyé àárín yẹn. Máa yẹn ní the same Ruga tí wọ́n gbé wá tó fẹ́ fi gbalẹ̀ wa, tí wọ́n náà máa gbalẹ̀ àwọn èèyàn tó máa dájọ́ fáwọn Fúlàní. That is exact máa yìí ní that is exactly what Tinubu want to do now, pé wọ́n kàn lórúkọ míì pé Ministry of Livestock or something like that, because automatically tó bá síbẹ̀ yẹn sìn, wọ́n máa fún gbogbo wọn nílẹ̀, màálù lọ́ máa kó síbẹ̀. Ilẹ̀ ta sọ pé a ò ṣetán láti fún Fúlàní, ilẹ̀ yẹn náà ni wọ́n máa padà fún wọn nísìn. Ẹ máa gbọ́ lọ. Ẹ bá mi share fídíò yìí sí gbogbo àwọn top top Yorùbá people tẹ́ bá mọ̀. Kò gbọ́dọ̀ ṣẹlẹ̀, kò gbọ́dọ̀ ṣẹlẹ̀. Tó bá rí bẹ́ẹ̀, kò gbọ́dọ̀ ṣẹlẹ̀.
In the 60s, in the 70s, in the 80s, in the 90s, even early 2000s, there was never a farmer herder fight between them. These lovely Fulanis did not destroy crops. They did not rape women.
What is your opinion?
And they did not kill farmers who owns their land. I used to admire them as a kid in my own village at that time. Rather than create a bigger problem, the government should investigate what happened between 2013, 2014, 2015 till date.
Ṣe mọ̀ kémi náà máa ń sọ.
Creating Ministry of Livestock Development will not solve today's farmers herders conflict. It will cause more problems. It will aggravate it. This Ministry of Livestock is the same dangerous land grabbing Ruga settlement that is being graced in a very nice name. Why Ministry of Livestock? What is special about Fulani cattle? How much is Fulani cattle adding to the GDP of this country annually?
Zero.
Why is the president not creating Ministry of Cassava Development? Why not the Ministry of Palm Oil? Why did Mr. President not create Ministry of Cocoa and Groundnut? Why is President Tinubu not creating the Ministry of Corn, Ewa and Agbado that he promised 50 million youths to eat this year? But he has deliberately decided to create a Ruga settlement throughout Nigeria for Fulani in the name of Livestock Ministry.
Ṣé ń gbọ́?
Those who love peace in their communities should please, as a matter of urgency, call on President Tinubu to immediately cancel this Ministry of Livestock.
Ṣé ń gbọ́?
Instead, create ranching department under Ministry of Agriculture. Let every state have their own ranches and manage it by themselves, not by Fulani. While the president has a right to create whatever pleases his agenda, the people have a duty to reject what will extinct their generations or render them slaves in their own land. Ruga settlement is not acceptable in whatever guise it may come. This Ministry of Cattle must be discontinued, diminished, and banished forever. If this does not concern you, read what happens to Sokoto and the Northern Empire between 1800 and 1804. This is a Fulani agenda to take over Nigeria.
Ṣé ń gbọ́?
We must not allow this to happen in our time.
Ẹ ti gbọ́ nǹkan tí máa yìí sọ. Kí lẹ rí sí nǹkan tí màá yìí sọ? That's not my opinion, but I'm only analysing what he's saying. I personally can have my own opinion. 100% is going out of Nigeria. Bí àwọn kéde wọn kéde kọ̀ọ̀kan kan mi, but kí lẹ rí sọ̀rọ̀ tí máa yìí sọ? Ṣé a fẹ́ sọ pé ọ̀rọ̀ tí máa yìí sọ kò sọ̀rọ̀ níbẹ̀? Ṣé a fẹ́ ní kò sọ̀rọ̀ níbẹ̀?
Fún mi, ẹ̀yin èèyàn wa, ṣé afẹ́ ní kò sọ̀rọ̀ ń bẹ̀? Ẹ má bá mi kọ opinion yín sí comment section. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí ní pariwo sí gbogbo àgbáyé báyìí wípé we don't want Ruga settlement. If it's truly a Fulani agenda, a ò fẹ́ livestock. Even tá a bá fẹ́, ẹ jẹ́ àti ẹ̀ máa wò ná, because tábà ní tọ́ra wa, tó bá jẹ́ Ruga agenda yẹn ni bàbá Bọ́lá Ahmed Tinubu dọ́gbọ́n gbé jáde lóòótọ́, ó máa dùn àwa ọmọ Yorùbá o. Fúlàní tó jẹ́ Fúlàní tó jẹ́ ẹ̀yà wọn, nígbà tó ní kó ṣe ta pariwo, ó jáwọ́ kúrò ńbẹ̀. A sì ń pariwo pé wọ́n yí wa ká, wọ́n tún wá fẹ́ ṣe nǹkan tó máa fi ní settlement ní gbogbo ilẹ̀ Yorùbá. Ó dẹ̀ lọ́rọ̀ kan tí màá yìí sọ, ó ní ṣá ti gbàgbé nǹkan tó ṣẹlẹ̀ sí wọn ní Sokoto, ṣá ti gbàgbé nǹkan tó ṣẹlẹ̀ sí wọn nílẹ̀ Haúsá, táwọn Fúlàní tí wọ́n conquer gbogbo ilẹ̀ Haúsá, tó wá jẹ́ wípé Fúlàní culture and traditions ni wọ́n ń lò nílẹ̀ Haúsá lè ní. Gbogbo àwọn tí wọ́n jẹ́ original ọmọ Haúsá, wọ́n sọ wọ́n di àlùmájìrì. They make them see begging as a destiny. Ẹ lọ wo ìgbésí ayé táwọn tó jẹ́ original ọmọ Haúsá tí wọ́n ń gbé nílẹ̀ Haúsá. Ẹrú ni wọ́n ń ṣe, ẹ̀sìn ni wọ́n fi tàn wọ́n nílẹ̀ Haúsá. Nísìnyí báyìí, bàbá wa Bọ́lá Ahmed Tinubu náà tún fẹ́ fi beautiful English fi tàn wá. Livestock, Ministry of Livestock, ẹ̀ máa yẹn ní tó bá yẹ pé lóòótọ́ lóòótọ́ ni wọ́n fẹ́ ṣe ṣèkọ́ tó fẹ́ ṣe yìí, ó jẹ́ kó lọ gbé sí under Ministry of Agriculture ní also. Now, ọmọ Yorùbá, kí ló opinion yín? Ẹ tiẹ̀ dúró náà wá, ọmọ Yorùbá, kí ló ń ṣe wá gan-an? Kí ló ń ṣe wá gan-an tó yẹ kó bá ṣe ń bọ́ bá ń gé wa lọ́wọ́ là máa borúka? Ẹ tún wo ohun tí bàbá wa fẹ́ kẹ̀kẹ́, wo tí President Tinubu fẹ́ dánwò yìí. Ṣó bójú mu, ọmọ Yorùbá? Ṣó bójú mu? Òun la sọ fún yín wípé tí a ò bá tí kúrò lábẹ́ Nàìjíríà, àìtí lómìnira kankan. Ẹ má jẹ́ ká tanra wa, ẹ má jà tanra wa. Tá bá kúrò lábẹ́ Nàìjíríà, any other thing tó bá ti tàbí tó bá gbé wá fún wa, ẹ má jẹ́ ká tanra wa, kò lè sí yàtọ̀. Because tẹ bá wò dáadáa, kí President Tinubu tó jẹ president, gbogbo èèyàn ló ń pariwo, "Ah, Tinubu gbọ́n, wọ́n nífẹ̀ẹ́ ilẹ̀ Yorùbá, tó bá débẹ̀ wọ́n máa ṣe dáadáa, tó bá débẹ̀ ó máa ṣe kinní kan, torí báwọn jẹ́ Haúsá ni, tí Yorùbá bá débẹ̀ á ṣe gbá, á ṣàwo." Now, has anything changed? What has changed? Kí ló ti change? Ẹ sọ fún mi. Ṣé insecurity ló ti wà 100% ni, àbí ṣé employment ṣó ti increase? Ṣé employment ṣé ó ti wà báyìí? Ṣé 100, ṣé protection for life and properties ṣó ti wà báyìí? Ohun tí àwọn olórí burúkú Fúlàní yìí ṣe fún wa, tí wọ́n ti dáwọ́ ẹ̀ dúró? Ṣé wọ́n ti dá owó ẹ̀ dúró? A sọ fún yín, àwọn ará bíi wọ́n ti múra wa bọ̀ nísìnyìí, wọ́n ti múra wa, wọ́n ti múra wa Yorùbá bọ̀ nísìnyìí. Ilẹ̀ ti ta sí. Àwọn àgbààgbà tiwa, wọ́n ń gbádùn ayé, wọ́n ń ṣe fàájì, wọ́n ń fẹlá, wọ́n ń ṣe gbogbo ẹ̀. Wọn ò ronú ọjọ́ iwájú ilẹ̀ Yorùbá. Àwọn Fúlàní, àwọn àgbààgbà tiwọn, wọ́n ń ronú ọjọ́ Yorùbá fáwọn ọmọ wọn. Sorry, wọ́n ń ronú ọjọ́ kọ́ ń ronú ọjọ́ iwájú àwọn èèyàn tiwọn tí wọ́n jọ jẹ́ Fúlàní. Now, Fúlàní ti take over almost everywhere. A dẹ̀ ń pè yín, àgbààgbà wa, à ń pè yín ṣàkíyèsí. Kò dẹ̀ ṣe pé yín gan ò mọ̀, ọ̀pọ̀lọpọ̀ yín lẹ mọ̀, ṣùgbọ́n nítorí one thing or the other, ẹ̀ tó bẹ̀ láti sọ̀rọ̀. Kò kí ń ṣẹ́nu ẹni ìlú ẹ̀ka ti gbọ́ àṣírí pé rúgà ni wọ́n gbé wá. Ẹ̀yin àgbààgbà wa tẹ nífọ̀n tẹ lẹ́kànnná bíi bàbá wa Professor Wọlé Ṣóyínká, bí bàbá wa Onírìṣà, ó jẹ́ ká ti gbọ́, kẹ́ ti jáde, kẹ́ ti jẹ́ ká mọ̀ pé nǹkan tó fẹ́ ṣe yìí o is a Is Ruga in a disguise name, because tá bá wò lọ wò bọ̀, tá bá bẹ̀rẹ̀ sí ministry yẹn, máa wà all over Nigeria, ó máa wá wà legally. Gbogbo wa dẹ̀ la mọ̀ kankan. Tó bá ti gba Haúsá kan sọ́dọ̀, mọ̀ kó ti gba, tó bá ti gba Fúlàní kan sọ́dọ̀, ní lọ́kàn pé o ti gba Fúlàní 100 sọ́dọ̀. Bó ṣe máa overtake ẹ, bí wọ́n ṣe máa overpower ẹ, níbi tí o gbà wọ́n sí ni wọ́n máa lé. Tí ó bá tẹ̀ ṣe pé àwọn àgbààgbà wa gan ọ àkàwọn lọ́wọ́ ara wọn yé, ẹ ti dàgbà, ẹ ti lówó, kò sí ohun tọ́lọ́run ṣe fẹ́yàn tọ́lọ́run ò ṣe fún yín. Sí yet ẹ̀yin kọ̀ọ̀kan tó jẹ́ pé kò sí kọ̀tẹ́ fẹ́ fowó ṣe mọ́nu ayé, ẹ tún sì ń gbàbọ̀dè fún ìwọ Yorùbá. Mo fẹ́ jẹ́ kí ẹ rántí nǹkan kan o. Mo fẹ́ jẹ́ kí ẹ mọ̀ wípé ẹ ò lè mú nǹkan kan lọ. Kò sí bẹ́ẹ̀ ṣe lè ṣe tó, gbogbo ohun tẹ bá kó, ẹ máa dàálẹ̀ níjọ́ tí ikú bá dé ni. Gbogbo àwọn nǹkan tó jẹ́ kí ẹ̀yin àgbààgbà wa kẹ́ máa rò á tiẹ̀ dúpẹ́ lọ́wọ́ ọ̀pọ̀lọpọ̀ àwọn àgbààgbà wa tí wọ́n ṣe gudugudu méje yàyà mẹ́fà. Ọmọ Yorùbá, ẹ lọ dira. Mo máa dárúkọ àwọn ọba kan tí mo fẹ́ jẹ́ kí ẹ̀yin ọmọ Yorùbá kẹ́ bá mi kí wọn ní comment section, kẹ́ dẹ̀ máa fi àdúrà fi ránṣẹ́ sí wọn ní gbogbo ìgbà. But kí a tó débi tí a fẹ́ kí àwọn bàbá wa, kí a tó wá bọ́ sí second video, kẹjà kọ́kọ́ dọ̀dọ̀ bàbá wa Láàólá Bitter Tea.
Láàólá Bitter Tea, ẹkùn tí ń wọ̀yá àjà pẹ̀lú àwọn kíndìnrín tó ní stone nínú, ìyẹn kidney stone, yóò melt ẹ̀ tẹ́sí yádànù nínú àgọ́ ara yín. Òun kan náà ló ṣiṣẹ́ fún liver, ìyẹn àìsàn jẹ̀dọ̀jẹ̀dọ̀. A sì tún máa ṣiṣẹ́ fún heart, ìyẹn ìṣòro àìlèmí sókè sódò dáadáa. Láàólá Bitter Tea ló tún ṣiṣẹ́ fún ìfúnpá gíga, ìyẹn high blood pressure. Bákan náà, gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá ní ìṣòro ìsétọ̀ tí a mọ̀ sí prostate cancer, gbogbo àwọn àìsàn tá a là kalẹ̀ yìí pátápátá, òun ni Láàólá Herbal Bitter Tea yóò bá wà yá àjà. Ìṣòro ara ríro ńkọ́? Láàólá Bitter Tea òun ni kẹ́ ẹ gbẹlura. Láti wá rí egbòogi Láàólá Bitter Tea rà, àbí tẹ́ ẹ bá fẹ́ mọ ibi tí wọ́n tẹ̀dó sí, ẹ message wọn lórí àwọn WhatsApp numbers yìí: +44 742 452 7137, àbí àwọn Nàìjíríà numbers yìí: 08033194355 tàbí 08026265000. Kò bára rí ẹ̀rí inú ẹ̀jẹ̀ ti kàn jẹ̀gbọ̀n lọ́wọ́ Láúláú Bitter Tea, gbẹ̀lura kò rí yàtọ̀ bẹ̀.
Ẹ káàbọ̀ padà, ẹ̀yin ènìyàn wa. Láàólá Bitter Tea, nọ́mbà wọn lẹ ti rí yẹn. Ó jẹ́ iléeṣẹ́ tó jẹ́ wípé ó ń gbọ́ nípa ìtọ́jú ara, bóyá o ní prostate problem, o ní heart problem, o ní liver problem, anything problem tó bá ti jọ márùn tó mọ̀ pàgbò ni wọ́n lè fi kọ kí ẹ̀, tàbí kó gún orí obìnrin kí o má lè ṣe dáadáa. Bóyá tó bá gún orí madam, kí a tó rí 4-5 minutes, wà á ti dá tọwọ́ ẹ lẹ̀. Nǹkan burúkú ni pé Láàólá Bitter Tea. Now back to our issue. Àwọn ọba kan wà tó jẹ́ wípé, ah, ọlá Ọlọ́run, ọlá arú wọn tó dúró tán. Ọba yàtọ̀ sọba o. Àwọn ọba ilé tí mo fẹ́ dárúkọ yìí, ọmọ Yorùbá, kẹjá máa dúpẹ́ lọ́wọ́ wọn. Ẹjá dúpẹ́ lọ́wọ́ àwọn ọba yìí ní comment section. Ó nídìí. I might not say everything out, but mo fẹ́ kẹ́ mọ̀ pé àwọn ọba tó fẹ́ dárúkọ yìí, àwọn ọba tí wọ́n nífẹ̀ẹ́ ilẹ̀ Yorùbá ni. Lágbára Ọlọ́run, adé á pẹ́ lórí, bàtà pẹ́ lẹ́sẹ̀, ìrùkẹ̀rẹ̀ á dókínní, ẹṣin ọba á jẹ oko pẹ́. Kábíyèsí o. Mo bẹ̀rẹ̀ látòrí bàbá wa Ọba Ọ̀gíní of Ìjẹ̀ṣà Kingdom. Ọba Ọ̀gíní, mo dúpẹ́ lọ́wọ́ yín. Lágbára Ọlọ́run, ẹ ní dàgbà òṣì, ẹ ò ní dàgbà yà. Mo kí bàbá wa Ọba Ọládipúpọ̀ Olúpọ̀tì of Ìpòtì Èkìtì. Mo kí yín bàbá, ẹ pẹ́ fún wa. Lágbára Ọlọ́run, a máa rí yín pẹ́. Ọba Joshua Joseph Adébáyọ̀, Ọwá Ajérò of Ìjẹ̀rò Kingdom, Èkìtì, ẹ ṣé, àdúpẹ́ gan ni. Bàbá wa Ọba Johnson Fọlọ́runṣọ́ Adéríyè, Alégún of Ayégún Èkìtì, mo kí yín. Ayégún of Àlégùn. Now, Ọba Moses Akínwándé Ògúnlànà, Oníkòyí of Ìkòyí Èkìtì, mo dúpẹ́ lọ́wọ́ yín. Gbogbo àwọn ọmọ Yorùbá náà dúpẹ́ lọ́wọ́ yín. Ọba Oníbodè Abdulrasheed Adétóyọ̀sí Aníkúlápó, the Oníbodè of Ìgbòho land, bàbá tó gbà wá ní àlejò, ẹ ṣé, àdúpẹ́ gan ni bàbá wa Oníbodè. Lágbára Ọlọ́run, ẹ pẹ́ fún wa, ẹ dàgbà, ẹ dògbò. Bàbá wa Olú of Orílẹ̀ Kéńtà, bàbá yìí wọ́n ṣe gudugudu méje yàyà mẹ́fà nígbà tí wọ́n mú Chief Sunday Igboho, tí Buhari pe gbogbo ọba sàbújá. Ọba yìí nìkan ló yarí pé láyé kò jọ, ẹ mú ọmọ àwọn, ọmọ àwọn wà ní àtìmọ́lé lórí kó ń gbèjà wa, ẹ wá ní kí n máa bọ̀ kí wá ṣe meeting Àbújá. Meeting kọ́, meeting ní ọba yẹn ò lọ o. A máa ń sọ fẹ́yìn bàbá bẹ́ẹ̀ bá ti gbé gba yín ló ti máa bá yín gbé. Ọba Olú of Orílẹ̀ Kéńtà, kábíyèsí o, kábíyèsí bàbá. Ọba Francis Olúgbọ́n of Orílẹ̀ Ìgbọ́n, Ọba Francis Alao Akínbọ́lá, kábíyèsí o, akí ẹ̀yìn náà. Bàbá wa Ọba Gbọ́láhàn Tóyọ̀sí Tims, Ọba Gbọ́láhàn Timson, the Jagunmólú of Bariga Kingdom, kábíyèsí o, akíyín. Now, àwọn ọba tí mo dárúkọ wọn yìí, mọ̀mọ́ dárúkọ tó mọ̀ pé àwọn àrọ́mọdọ́mọ sì máa wo fídíò yìí, kí wọ́n lè mọ̀ pé nígbà tí struggle yẹn wà, àwọn ọba tó kọ́kọ́ dúró tì wá rèé. A dẹ̀ tún kí bàbá wa Ọ̀ọ̀nìrìṣà pé àwọn náà kú iṣẹ́ takuntakun lẹ́nujọ́ mẹ́ta ẹ̀. Wọ́n tiẹ̀ ṣe nǹkan kan ń ta fẹ́ jẹ́ káwọn ọba wa máa ṣe nìyẹn. Kò ń ṣe a fẹ́ káwọn ọba wa máa pàṣẹ, as in kọ́ kíkù àṣẹ tí wọ́n wà kọ́ máa fi pàṣẹ fún nǹkan tó máa favour àwọn ọmọ Yorùbá. Ẹnujọ́ mẹ́ta ni wọ́n lọ sí. So ẹ̀yin èèyàn wa, ẹ̀ǹkẹ́ bá wa share fídíò yìí kó lọ viral. Ní ẹnujọ́ mẹ́ta, bàbá wa Ọọ̀ni of Ifẹ̀, wọ́n lọ sáàrin ọjà, wọ́n dẹ̀ pàṣẹ, àṣẹ yẹn dẹ̀ múlẹ̀. Irú àwọn nǹkan tá a fẹ́ nìyẹn. A fẹ́ jẹ́ kó jẹ́ pé àwọn top top people tí wọ́n ní problem nìkan lè máa rí. Now, nǹkan tẹ́ ṣe yẹn, ṣe rí pé ọmọdé dùn ní àgbàlagbà. Ẹ̀yin tẹ́ bá tí rí fídíò yẹn, òun rèé.
Ní orúkọ kábíyèsí Ọba Adéyẹyè Ẹnìtàn Ògúnwùsì Ọ̀jájá ẹlẹ́ẹ̀kejì àti gbogbo àwọn ìjòyè 16 tó ń bá Olúfẹ̀ gbìmọ̀ràn ni wọ́n ní kí àwọn bàbá lọ́jà àti ìyá lọ́jà kí wọ́n lọ jẹ́ iṣẹ́ ìfún gbogbo ọjà ní ilẹ̀ Ifẹ̀ àti ibi tí Ifẹ̀ dé dúró, wípé láti òní lọ, gẹ́gẹ́ bí ìpàdé tí ibi tá a ti kúrò nísìn nínú pálásì, wọ́n ní àwọn ò fẹ́ ọ̀rọ̀ ẹlẹ́gbẹ́jẹgbẹ́ kan, bóyá ẹgbẹ́ oníráìsì, ẹgbẹ́ aláta, elépo, títí débi tó wù kó lè kéré mọ́, pé àwọn fọwọ́ fagilé láti òní lọ. Wọ́n ní ẹnikẹ́ni tó bá tún wá tún gbéra, tó bá wá sọ pé òun gbé ẹgbẹ́ kan dìde, pé ara àwọn ọmọ ẹgbẹ́ yẹn, pé bóyá ẹnìkan ń tajà, bóyá ó fẹ́ kí ó fẹ́ ta ọjà tí yóò wù lóye tó fẹ́ tà á, tán wá mú gbogbo tí ìlú Ilé-Ifẹ̀ bá ti ṣe sí kó fara mọ́. Lẹ́yìn náà, wípé ó de èèwọ̀ láti òní lọ pé lẹ́yìn ìgbà tí ata ti wọ́n sẹ́yìn tó ti wá sílẹ̀, wọn ò gbọ́dọ̀ lé ata ₦500 mọ́. Múrí 5 àti àpò kan, ẹni tó bá wá fẹ́ rà ó lè kó papọ̀, àyàfẹ́ tó bá fẹ́ ra apẹ̀rẹ̀. Eléyìí tó kú dàbí tiẹ̀ pé tí àwọn ará àtàrí àwọn fẹ́ wá láti wá bá wọn nájà papọ̀ kí ara kó lè dẹ̀ wá ní ìlú Ilé-Ifẹ̀, pé tá a bá rí ẹ̀dákẹ́dá tó bá lé wọn, tí wọ́n bá ti report wọn, tó bá ti mú ẹnìyàn á fìlú Ilé-Ifẹ̀ sílẹ̀ ní o. Òun la ní ká wá sọ fún gbogbo ọjà, kì í ṣe bí nìkan o, ní gbogbo ọjà tó wà nílé Ifẹ̀ yìí o.
Ẹ̀yin náà ti rí fídíò yẹn, ń ta fẹ́ nìyẹn, kí problem àwọn èèyàn wa kó máa jẹ àwọn ọba wa lógún, kó máa jẹ wọ́n lógún. Náà kò ń ṣe bẹ́ẹ̀ nìkan o, gbogbo aspect security nǹkan nǹkan, bàbá wa Onírìṣà, ẹ bá wa mójútó, ẹ bá wa mójútó. Wọ́n ń pa ìran Yorùbá ń lọ. Mo mọ̀ pé àwọn alálẹ̀ ò ní gbà, mo mọ̀ pé Ọlọ́run ò dẹ̀ ní fún wọn ṣe.
Torí pé àwa Yorùbá, we are peaceful people. Tí a ò bá ṣe peaceful people ni ohun tí àwọn Fúlàní bá wa dánwò yìí, ẹ kí wọn Yorùbá ti run gbogbo wọn Fúlàní. Ah, kí lẹ́ fi ṣeré yìí? Ilẹ̀ Yorùbá ni wọ́n ti ń ságùn lóòjọ́ tó ń jẹ́ lóòjọ́. Ilẹ̀ Yorùbá ni ilẹ̀ Yorùbá léèyàn ti máa nawọ́ sọ́pẹ̀ tọ́pẹ̀ àdẹ́múra ogun. Ilẹ̀ Yorùbá nìyàn ti máa nawọ́ sókúta tókúta dẹ̀ dìde tá bẹ̀rẹ̀ ogun. Ẹ̀yin Fúlàní, ẹ̀ ń gùn wá gàràgà. Adẹ̀ ń sọ, kò ń ṣàwọn Fúlàní gangan gangan ní problem ta rí lìní, bí kò ń ṣàwọn bàbá wa tí wọ́n ń tì wọ́n lẹ́yìn. Kò dẹ̀ kó rí bẹ́ẹ̀, kò jẹ́ kó rí bẹ́ẹ̀. It's not done. Àwọn bàbá tí wọn ò ní support ẹ̀yin àbí àwa fún àwọn ọmọ wọn ọ̀n ní ṣe láéláé. Ẹ̀yin bàbá tiwa lẹ̀ ń ṣe wá níṣe pé a ò kì í ṣọmọ yín. Let me just use that angle. Ẹ̀ ń ṣe bẹ́ẹ̀ ní pé a ò kì í ṣọmọ yín, ẹ̀ ń ṣe bẹ́ẹ̀ ní pé ẹ̀ nífẹ̀ẹ́ wa. Ẹ túbọ̀ tí mo tún ní bàbá wa Bọ́lá Ahmed Tinubu tún ṣe yìí sí. Ẹ̀yin èèyàn, bá mi kọ́, ṣé kọ́tẹ́ nìyẹn sọ, ṣé bó ṣe rí nìyẹn? Ṣé bẹ́ẹ̀ ló ṣe rí? Ṣé lóòótọ́ ni pé Lugard tó rémi èké mi? Ẹ má gbàgbé, ẹ like, ẹ share, ẹ comment. Ẹ jẹ́ asáré dọ̀dọ̀ bàbá Máyégún.
Olùsádé ní pẹ̀rẹ̀ abawọ́ tọ́lẹ̀tọ́lẹ̀ lọ́jọ́ tí iná bá fojú komi ní dákẹ́ ariwo ọ̀sẹ̀sẹ̀rẹ̀ ò gbọ́dọ̀ tẹ̀lẹ̀ bí ògòǹgò, bó bá rìn bí ògòǹgò sísẹ́ lẹ́sẹ̀ rẹ̀ ó sẹ́ ẹ̀yọ̀ ìkọlà ló lórí ẹ̀yọ̀. Olóyè Máyégún Aníkúlápó wọ̀lú jìgànjìgàn bí ẹkùn akọrabata òkúta baba aláwo tó ń dífá bí ẹni wẹjú. Gbogbo ayé bá gbóná lalala bí iná ajere, táwọn ìyá mi bá mi ayé ọmọ ènìyàn jìgìjìgì, tètè máa bọ̀ wá sọ́dọ̀ ọmọ oníṣẹ́ olúfẹ̀, Olóyè Máyégún Aníkúlápó. Oṣùn òórùn sùmọ̀lú ló lé ọ kiri ojú oorun. Ogun àmúbọ̀n rere ní tiẹ̀ ní ìdí àìrọ́mọ bí lọ́mọ aráyé fi dì ọ́, ogun gbèsè láyé fi kẹ́ ìwọ ni, tàbí àmì ìkórìíra ní ń bẹ lára rẹ, àìsàn ọjọ́ pípẹ́, ogun ìdílé àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Tètè gbéra ńlẹ̀ kó dìde kàn sí Olóyè Máyégún Aníkúlápó. Gbogbo ara kìkì oògùn abániyẹ̀ràwọ̀ ẹni wò abólórí bẹ̀rí. Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé tàbí àyẹ̀wò nípa ogun tó ń ja ayé rẹ, pè sórí nọ́mbà yìí: 08023940939, 08023940939. Ìjì kìí jà kó gbé odó lọ, ìjì kìí jà kó gbé ọlọ lọ. A kì í borí olóńgbò ní mògún. Ìwọ ló rẹ̀ yọ̀ tá rẹ ló kọ́ lọ́wọ́.
Káàbọ̀ padà, yìí ènìyàn wa. Bàbá Máyégún, mo sọ fún yín, ẹni tó bá fẹ́ dira, bóyá wà ń lo òyìnbó kò ń wáwé gbèlú, bóyá o ní any spiritual problem, pé bàbá Máyégún. Anything spiritual, o fẹ́ dira ni, o fẹ́ ṣe gbá ni, o fẹ́ ṣàgbọ̀n ni, anything, bóyá o lórí ọkọ, bóyá ẹ̀ ń wojú Ọlọ́run, anything, ẹ pé bàbá Máyégún, wọn á jẹ yín. Má gbàgbé láti bá wa share fídíò yìí, ẹ share, ẹ like, ẹ comment, kẹ́ dẹ̀ tan notification yín, kẹ́ dẹ̀ subscribe, kẹ́ bá wa pín, ẹ pín sí everywhere kí wọ́n mọ̀ nǹkan tí bàbá Bọ́lá Ahmed Tinubu tún fẹ́ kó wa sí báyìí, oko ẹrú ẹlẹ́kejì. God bless you all. Kẹ́ má gbàgbé láti support wa financially through bank account wa, 0214168704, 0214168704, GT Bank. Ẹ support mi, kò sí nǹkan tẹ́ fi support wa tó kéré, nothing is small. Ẹ support wa, torí pé support tẹ́ ń fún wa ló ń jẹ́ kí iṣẹ́ yìí máa tẹ̀síwájú. Mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin tẹ́ ti náwó sí mi. Àti ti fẹ́ arrange laptop, but ó sì kù desktop, air condition, standard generator, gbogbo kọ́tà lè fi set up studio. Ẹ support wa so that ká lè set ẹ̀ kí ètò yìí, because káwọn kọ́kọ́ wà tó yẹ ká máa ṣe. Ó jẹ́ kémi personally kí níjọ́ tí màá máa ṣe live, tí màá pè ẹ̀yin tèmi, tẹ máa pè wọlé, tẹ máa sọ opinion yín, tẹ máa ṣe gbogbo ẹ̀. Gbogbo bẹ́ẹ̀ náà ló jẹ́ ká máa ṣe tí mo dẹ̀ ń ṣe tẹ́lẹ̀. So ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín, kẹ́ support wa, kẹ́ lè fún wa ní super sticker, super chat, tàbí kẹ́ ṣe kí ni, kẹ́ fún wa ní financial support. Odò àdúrà kò ní gbé ọ̀dàlẹ̀. God bless you all. I love you all.